Ọmọ èèyàn ò ní sinmi. Yóò sá máa ṣe wàhálà pé bọ́ bá ti rí kan, àtúni mo tún fẹ́ dé yà yìí. Bọ́ bá tún rí kan, àní mo tún fẹ́ dé yà yìí. Kí lọ́lọ́run ò ṣe fún ọ nídìí ìjà àfa tọ́lọ́ fẹ́ di number one? Eré ibú ní bẹ́ẹ̀ di number one. Ọlọ́run ti ó fún ọ lówó, ó fún ọ níràwọ̀, ẹnu rẹ tọrọ. Bọ́ bá kówó yọ̀ dáhùn, bó o pè èèyàn yọ̀ dáhùn, bọ́ ọ pàṣẹ yọ̀ dáhùn. Ẹnu gágá ìmọ̀ díẹ̀ tó kókì bí o ti yanjú tóun náà tó ń mọ́nìjì ẹ̀, àwọn èèyàn ń bọ́ gbà bẹ́ẹ̀, wọ́n máa pé wùkíwù lòun wí, àmọ́ ń bọ́ gbà.
لقد خلقنا الإنسان في كبد.
Bọ́ ọ sọ lárúbáwá ò rí sọ.
خلقنا الإنسان في كبد.
Bó o kí alukurani kò dùn.
خلقنا الإنسان في كبد.
Kéèyàn fẹ́ wípé wàkọ̀dọ́rọ̀ búkà ńlá táàbùrú ńlá ìyáwó lódìdí àfa ńlá wàkọ̀dọ́rọ̀ búkà ńlá táàbùrú ńlá ìnsáàlì. Ayé alukurani tòun ti bẹ́ẹ̀, àwọn èèyàn tí wọ́n jòkó lẹ̀ kọ́lá àwọn àfa ń bẹ́ẹ̀ wọ́n sì hó. Wàlá ń bọ̀ àfarabalẹ̀, ẹ wo ẹ wo ẹ wo ìmísí Ọlọ́run, àwọn èèyàn sì wò. Èmi àwọn nìkan pé ah, èmi kù ní àwọn màálù wí, wọn á wò ní ah, ṣé lọ́tọ̀ àwọn ọmọ ó wú yẹn ní kankan ò sì mọ̀ pé wíkú ló wí. Aṣọ àṣírí Ọlọ́run nù ni èyí ṣe tó fẹ́ di number one.
لقد خلقنا الإنسان في كبد.
Àmọ́ tí ó di orí bẹ́ẹ̀ ni pé wàhálà lọ wá ṣe láyé, ó ṣe wàhálà fa tó fi kú mẹ́rin.
خلقنا الإنسان في كبد.
Inú kòtókòtó la ti dá ọ, kòtókòtó náà ló bá kú.
خلقنا الإنسان في كبد.
Bọ́bá lọ mú un tí ń bẹ wájú kó ń bẹ tó ń gé tó ń gé tó ń gé, ọ padà gé kan tí ó yí ọ lọ́wọ́.
خلقنا الإنسان في كبد.
Ayùn ó kú lẹ́nu, àwọn èèyàn wà ká ọmọ bẹ̀rẹ̀ pé ah, àṣewọ́ ló ń gé gbogbo gì torí ipò ọ̀fẹ́ jẹ olórí, ọ̀fẹ́ jọ̀gá.
لقد خلقنا الإنسان في
Fi kabadi. Wàhálà la fi dá ọmọ èèyàn sáyé.
أيحسب
Ayé hasabu, Ọlọ́run ní ayé hasabu, ó ń think.
أن لن
Yẹkìdíra àléyìn ahad. Torí pé ọbẹ̀ di èèyàn ńlá, ọbẹ̀ kí wọ́n máa ṣí ọ sáwùjọ àwọn àfa. Tí wọ́n bá ń pa àwọn àfa lórí mídíà, wọ́n máa pè wọ́n náà. Ọ̀wọ́n á ń rò wípé Allah yẹkìdíra àléyìn
عليه أحد.
Gbogbo ń tá a bá ṣe, kò sẹ́ni tó lè bí wa. A bá gbẹ́bọ lóru, kò sẹ́ni tó fẹ́ bí wa. Odidi àfa mi sì gbẹ́bọ lọ́sàn.
عليه
Wọ́n ní farabalẹ̀, wọ́n ní ó gbé láàrin ọjà, ó ṣe bí wèrè torí pé ń wúwo. Àyè bẹ́ẹ̀ kọ́, odidi àfa omi àrò aṣọ pupa lóru, wọn ní kó jáde láàrin òru kó lè wẹ̀ léríta oríṣiríṣi. Torí kíni? Torí mo fẹ́ kí wọ́n máa pè mí láàfá gbà, mo fẹ́ pe owó ránṣẹ́. Ìjà àfa tá ń lò ń sàmánì tòní, àwọn àfa ní bẹ́ẹ̀ ọba lówó, ìjà àfa àwọn ọ̀rọ̀ ọ̀run káì lọ́dọ̀ tiẹ̀ nù. Òun ni mọ́mú bàbá mọ́mú ilé wúlò, ó lo yìí kú ni. Bàbá ọba lọ ni tí ọba rí wọn kọ́dà bàbá ọba lọ ránṣẹ́ sí wọn pé àwọn tí ní mọ́mú ilé wú pẹ́ ẹ lè bá wọn tún rán ni sí wọn. Nígbà wọn rán ni sí wọn, àbá yìí ti kú. Ọjọ́ tí wọ́n kú gẹ́gẹ́, bóyá mi ara ti sọ bàbá ọba lọ pé àwọn tí ní mọ́mú ilé wú pẹ́ ẹni mo ní ọjọ́ ilé wò. Nígbà wọn bá wọn bá wọn bòkun wọn lẹ̀ kó odidi ọba ń wò wọn pé ń pè wọn pé mo ti rí i pẹ́. Bẹ́ẹ̀ ni bàbá Sheikh Adam wọn ò lówó, bàbá Sheikh Kamal ò lówó. Owó wo làwọn ọmọ wọn péjọ tí wọ́n kú? Bàbá àgbárígìdùn ò lówó, tẹ̀sùbáà ní àfa àgbàlagbàjì ò lówó, àfa bàdéǹdì ò lówó, àfa ńlò òkúta gidi ò lówó, àfa òkúta gidi ò lówó. Kò lówó tó wá fẹ̀mí ilẹ̀ fọlọ́hún gbòun fẹ́ kú ní tìtorí tọ́lọ́hún.
أيحسب أن لن يقدر عليه أحد.
Ọmọ èèyàn máa rò pé tóun bá ń lòlòkulò, tí ń ba gbogbo nǹkan jẹ́, tí ń da irí ilé ríru, tí ń jalè òun lé fi bọ́ tiẹ̀ lẹ́yìn, tí ń wá ayé níwàkúwà, tí ń sáré ayé, tí ń sáré ayé. Bọ́bá wa dijọ́ kan, ó gbàgbé wípé ń rò wípé kò kú sẹ́nìkan tí ó mú un, kò sẹ́nìkan tí ó bì wọn. Òun má èèyàn, òun má àwọn ọlọ́pàá, wọn bá gbódìdí èèyàn, sẹ́ni tí ó bì wọn. Gbọ́ ọlọ́pàá ti bẹ́ Nàìjíríà yìí, ìkápá wọn wà, ọ̀dọ̀ wọn ti ń ṣe jálàbí.
Bọ́bá ba gbogbo nǹkan jẹ́, ẹnìkan ò sí níbi ẹ̀. Ọlọ́run ní ń rù bẹ́ẹ̀.
يقول أهلكت مالا لبدا.
Yakulu ahalakitu maalan lubada, yóò máa wí pé ahalakitu maalan lubada, mo ti náwó fún àwọn DSS.
مالا لبدا.
Mo ti náwó fún commissioner of police.
أهلكت مالا لبدا.
Mo ti ná owó fún AIG.
أهلكت مالا لبدا.
Ibi tí mo ná, tí mo bá ná owó dé yìí, ọ̀ máa yẹ owó tí mo fọ́ káàkiri gbogbo Nàìjíríà yìí ni. Bá a bá pààyàn, àwọn àfa wọ́n bá pààyàn, wọ́n pààyàn lápàgbé.
أهلكت مالا لبدا.
Ibi tí Nàìjíríà dé lónìí, béèyàn bá gbé èèyàn tó sì dùn níta gbangba, tí wọ́n sì kámẹ́rà rẹ̀, sẹ́wọ̀n pé evidence nu, wọ́n ya fọ́tò, wọn kámẹ́rà rẹ̀, tí wọ́n sì pín kóòtù wípé sí wọn náà àlóhùn náà lòún wà ń bẹ̀. Ó ti yé báwọn tọ́ba ti ní ndójì ego kudi, tọ́ba ti rí, wàláhì wọ́n jùlẹ̀, yóò tún gbé mọ́tò Range Rover rẹ̀, yóò tún jáde lọ́la.
يقول أهلكت مالا لبدا.
Yóò máa pé ibi tóun náwó dé, ibi tóun lówó dé yìí, èwo ní jẹ́ pé ẹnìkan wà wọn káàkiri ní táwọn bá ṣe ń lu yìí àṣegbè ni òun àfa nàmúrúsù.
أهلكت مالا لبدا.
Àwọn yóò ti wà láyé lónìí tí wọ́n daṣọ àfa àbúra, tọ́já sí wípé wọ́n yé sàfà, kọ́dà wọ́n yé sàwùjọ olówó, àmọ́ ń tágbè wọn. Àwọn ni gbogbo kówó ọmọ wa wárí fún, ọ̀dọ̀ wọn ni gbogbo ayé ọmọ lọ. Ayé ọmọ lọ́dọ̀ rẹ̀. Ibi tó yẹ kó ṣe làákàyè ni wípé owó ń bẹ lọ́wọ́ rẹ̀, àwọn èèyàn ń wá ọ. Ó yẹ kó ronú wípé àwọn tó lówó lánàá bí irú tiẹ̀ wọn ò rí wọn mọ́. Àwọn àfa àtàná ló kù táwọn èèyàn ń délé wọn.
يقول أهلكت مالا لبدا.
Yóò máa pé ntọ́wọ́ bá ṣe ilẹ̀ ní ń gbé.
أيحسب أن لم يره أحد.
Ayé àsábà ńlá mú yàrá sọ̀rọ̀ pé àwọn èèyàn ò rí ọ ni, àwọn èèyàn rí ọ, wọ́n sì máa tó ń ṣe. Wọ́n máa yẹ tó ti bàjẹ́, wọ́n máa yẹ tó ti fi àṣírí burúkú ṣe, wọ́n máa yẹ ọmọ ọlọ́mọ tó ti lu orí rẹ̀, wọ́n máa yẹ ìlòkulò tó ń lò. Wọ́n máa owó tí ń bẹ lọ́wọ́ rẹ ni òjé wọn lè sọ̀rọ̀ ló gbàdúgbà pé bẹ́ẹ̀ ti ń ṣe wọn. Àwọn náà tán bá dénú yàrá, wọ́n mọ̀ pé n tó ń ṣe ọ̀dà, àmọ́ wọn ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ ń ta torí bí ọ̀pá wọn. Àwọn tí ń tẹ̀lé ọ, àwọn náà mọ̀ wípé ṣé wù àwọn táwọn ń tẹ̀lé kò lè ráàánú Ọlọ́run. Mùkádàmù àwọn tá à ń tẹ̀lé kò lè ṣe ríire, torí mọ̀ yìí pé kèfèrí ni mùkádàmù àwọn ni ṣé wù àwọn làlífà àwọn, àmọ́ àwọn ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ ni wọ́n ti ń jẹ. Èyí tó ní wọ́n ń kún ọ lọ́wọ́ tó rò pé láwọn ti ń kún ọ lọ́wọ́ òun, àwọn tí ń jẹ lọ́wọ́ rẹ ni. Ebi wọn náà ríra rẹ wípé ọ̀ ń há owó fún wọn, wọn ò sì fi ọgbẹ̀mí àwọn ni wọ́n fi ń kẹ́ ọ bẹ́ẹ̀. Ọjọ́ kan ń bọ̀ wá tọ́lọ̀ wọn fi hàn ọ́ kó ń rí ọ. Ó ti yé má bọ̀ ó níbi tí ń lọ.
يقول أهلكت مالا لبدا.
Wọ́n níbi mo fẹ́ lọ.
أن لم يره أحد. ألم نجعل عينين.
Ibi tí mo fẹ́ lọ náà. Alam naj'al lahu aynayn. Ọlọ́run ní ẹ sọ fún wípé alam a ṣé kò rántí mọ́ ni pé
لم نجعل له عينين.
sáwa kọ́la fún un ní ojú méjèèjì ni.
ولسانا.
Wàlísàánà wàṣàfàtẹ́yìn. A sì fún ní lizan, aha, èyí tó ń pè ní tongue, aha, wàṣàfàtẹ́yìn, a sì fẹ́ǹsì rẹ̀, a fi ètè méjèèjì fẹ́ǹsì rẹ̀.
وهديناه النجدين.
A wá fi ọ̀nà méjì hàn. Ọ̀nà àkọ́kọ́, ọ̀nà tó gbà tó fi dọ́dọ̀ Ọlọ́run dáadáa, tí wà á tọ́lọ́run ọjọ́ pàdé, tí Ọlọ́run ní yá marhaba, yá marhaba, marhaba, marhaba. Àtọ̀nà kejì tó gbà lọ́dọ̀ èṣù, tó bá yọ sọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ní ẹ lé ẹ̀fẹ́ rí ẹ bá jọ ní àyè ẹ̀fẹ́ rí lẹ́ẹ̀tọ́ sọ́dọ̀ èṣù tó ń lò láyé lẹ́ẹ̀tọ́ mbẹ́. Summa billahi alladhi la ilaha illa huwa wa rabbil kaaba. Àfa tó ní èṣù ńlé tí ń bọ̀ ẹ̀mbẹ̀ dáhùn kí mo ti búra ìní sọ́jú báwọn náà lọ.
ألم
Ẹ̀ ń bọ̀ àbá dáhùn kí mo ti búra tó ní èṣù ńlé ọkẹ́ ẹni tí ó sọ.
Àwọn náà sì mọ̀ kó ní.
Ah, wọ́n ma ọkẹ́ ẹni tí ó sọ. Kùránì sì ń bẹ̀rẹ̀ gbẹ̀ kan, ìtẹ́ ẹ̀ kírun sì ń bẹ̀rẹ̀ gbẹ̀ kan, ọba ti kírun tán ẹ̀ sì ń bẹ̀. Àfa tó sì ní tó gbé sínú tí ń fi ọtí jì Wàrà bẹ̀lẹ̀ káàbà tí kìíní ọ̀hún bá ti sùn, yóò fi ọtí jí. Ó níye ègbó ọtí tí ó mu tí ó fi jí. Tọ́ba yìí ti pè, tọ́ba ti jí, gbogbo tọ́ba ti wí yóò sì máa ṣe. Àwọn yóò ní, ah, ṣéwù ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ tí ń gbọ́. Wọ́n ní ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ tí ń gbọ́. Wàláhì ń bẹ. Èmi ń sẹ́ wàláhì, ìwọ́n náà wá sẹ́ wàláhì bí òsì. Àmọ́ wá kẹni tí ó sọ. Ibẹ̀ ń tòsí kó wá o. Ọwá kẹni tí ó sọ jáde. Wọ́n á lé síbi tí wọ́n ti gbọ́.
ألم
Ọgbọ́ àáfàá tí ń sanwó ntí wọ́n ń pa fóògùn ń bẹ, kò ní bá wọn débẹ̀, àwọn yóò sanwó ẹ̀ ń bẹ. Àáfàá náà sì ni yóò sì kírun fún jàmá. À ń sọ̀kan nísìnyí, wọ́n ń pè àwọn kan bẹ RMK àbí náà pè wọ́n?
RMQK.
RMQK.
Rohani U.
Kí ni wọ́n ti ẹ̀ ó ṣòro RMQK.
Rohani U.
Gbogbo wọn pátá, gbogbo wọn pátá, wọ́n kàn ń pè rọ̀hánì yún, ṣèyítánì yún ni wọn, torí gbogbo wọn ni wọ́n ní ilédì tí wọ́n ń lọ. Wọn ò fẹ́ wọbẹ̀ tán, wọn ò fẹ́ ká yí ọmọ náà fi yí sí ọ̀nà ẹbẹ̀ wọn. Wọ́n wá fẹ́ gbé sọ́ńdà tàṣáwúfù, torí wọn ò lè gbé yẹn sọ́dọ̀ àwọn alùsùnà, kò pọ́síbù. Àwọn àtàdà wọn nígbà pé àbírí yẹn ayé burú ni sunna anabi sọ̀sálà lẹ́yìn abẹ́ sọ́dọ̀ RMK anabi sọ̀sálà òkúlẹ̀ lásán gan ọdẹ bọ̀ ká tó wá wípé àwọn ò ní gbà. Àmọ́dọ̀ súfí ibẹ̀ lọ́gba olè lọ́gbọ̀lẹ̀ lọ́gba dọ́kọ̀dọ́kọ̀.
ألم نجعل له عينين ولسانا وشفتين.
Ee wàhádà ìnà kúnà Jíde. Ń bọ̀ wáyé ẹ̀wọ̀n oníṣẹ́ rẹ̀ pé bàbá Mudiru nìkan ni wọ́n dìde tí wọ́n kọ́ takunu gbogbo àfà tí ń bẹ ńlẹ̀ Yorùbá yìí. Mudiru nìkan ló dìde. Èyí tí táwọn àfà yòókù sọ̀rọ̀, wọ́n ń pàdé. Wọ́n dẹ̀ ní kọmíṣánná ẹni tí ò jọyìn wọn ọ́ láǹfààní ti ń jẹ lára wọn. Bàbá Alágége nìkan lọ́mọ àtàwọn àti àwa ọmọ wọn tá à ń jọ ọmọ gidi fún wọn. O ti bá wọn. Àwa wa kú wa kébè ńlẹ̀ tá a tójú bọ̀bọ̀ kú bọ̀ dípò tá a lè pàdé ara wa mo láti pàdé. Kò pọ́sibù ká pàdé ara wa tọ́rọ́ náà wọ̀ ọjọ́ ra wa. Bàbá Alágége bá ń lọ, àwọn làwọn ń wò lọ́kẹ̀kẹ́ báyìí tá ń lọ. Àmọ́ àfa wa mọ òun nìkan ló jáde ní bàbá Alágége tó sọ̀rọ̀ wípé eré ibú lè yí kì í sọ̀nà. Àwọn tẹ́ ẹ bá sì tẹ́ ń pín ọmọ márkàsì ni wọ́n, ọmọ márkàsì ni wọ́n, ọmọ márkàsì ni wọ́n, á it doesn't mean anything now.
Kò má tà náà.
Ṣé gbogbo ẹni tó lọ Mọ́kà tó darí tí ń mutí tó wá ní Aláàjì ní sọ́kàn náà bì ní? Ah, èèyàn lọ Mọ́kà wá darí wọn mutí wọ́n ní ha Aláàjì wa mutí tó sì gbádé ànábì wálé tọ́ka ànábì kọ́ka ànábì èyí wọn ọ̀kan ṣe kàádámù wọ́n wọlé kéwú wá kéwú ni. Nígbà wọn jáde kú ń bẹ̀ tán, wọ́n fẹ́ kétayé òun ìbáyìí wọn lọ. Markasu Ta'lim al-Arabi al-Islami iná ṣe kàádámù sọ kò sì kú lágbọ́nrin mímọ́. Ẹni ọba wa kẹ́nìkan jáde nínú ọmọ kéwu Sheikh Adam orí méjì aláwa yìí kó ní Sheikh Adam fún olóko àlìjẹ̀nu kó wọn mọ̀ lébà àbí àkáǹtì ogun àbẹ́gbẹ́ kan Sheikh Adam ti wá lọ wá tún dákọ̀ bàbá tòní kọ́ jáde lórí mídíà. Bàbá wa mọ́ àfáàrí la tẹ̀lé, àfáàrí la tẹ̀lé olújìbìtì rí wọ́n bá lù ní àti rẹ̀ ní tí wọ́n jáde. Báwọn alùsùn náà ṣe fa mùdírù tó tí wọ́n fèsì wọn tán ṣe gbogbo ẹ̀ tó ẹ̀ lè gbọ́ nínú èbútán bí wọn pé òun jìbìtì ni, ẹ̀ lè gbọ́, ẹ̀ lè gbọ́ pé ológun ni, ẹ̀ lè gbọ́, ẹ̀ lè gbọ́ ìmọ̀ nìkan iná nìjà wọn. Irú bàbá náà táwa ń tẹ̀lé, irú wọn ni ó tẹ̀lé. Àmẹ́ni tí ó tẹ̀lé bàbá Lágége kò ní lówó wíì, àmọ́ ìjẹ̀mú rẹ̀ ọ̀rọ̀ wọn àmọ́ adájọ́ láàrin ara báyìí. Àmọ́ adájọ́ Tìjàní yìí mọ́tò tọ́ra ọdún kan ló fi dájọ́.
Bẹ́ẹ̀ni, àjọ Sunday Sunday.
Sunday Sunday ni ọdún kan ni. Ìgbà tí ń dá aga kò jẹ́ mọ ẹnìkan ló tó àṣírí pé ẹ̀rọ kò ń pe nọ́mbà bá Tìjàní ẹni wọ́n sẹ́dọ̀ wà jọ wọn. Mo ní ń dájọ́ ni. Èmi náà sì wí kankan kọ́dà yìí bí. Ǹgbọ́n ara mọ́tò gbé mọ́tò wa mo wá wọlé ta sàdúà. Ẹ̀ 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 Ó ní àkàrà, ó ní kí ni mo ní ah, Sunday, Sunday, Sunday. Ìjọba àfa yìí náà ra mọ́tò, ọ̀dájọ́ kọ́lé ni àjọ rìn ọkùnrin kan bẹ́ẹ̀ láàjọ lójú ẹkún ọ̀dọ̀ ẹni tí ń dájọ́, ọ̀dájọ́ yẹ kọ́lé ni, ọ̀dájọ́ yẹ ra mọ́tò ni, ní sì ń tọ́jú ìyàwó, ń tọ́jú àwọn ọmọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò sì mú wàhálà wá. Ẹ báyé tí dùnú torí wípé tọ́ ọ bá tọ̀ ọ bẹ́ẹ̀ báwọn àfa bàbá tí wá sí tọ̀ tọ́ bá lòun ní tọ́ bẹ́ẹ̀ tó lè bọ́ sí ẹgbẹ́ MKU MKU kìí ṣe MKO bá MKO àní kìíní kan MKO dà àlélẹ́ yọ ẹlẹ́ yọ.
SMK.
SMK.
Àbí CEO.
Ìmọ̀.
Èwo lẹ pé?
RMQK ẹ̀hẹ́n. Ẹgbẹ́ ẹyẹ nu, ẹgbẹ́ ẹlẹ́yẹ. O ti bẹ́ẹ̀ bá ti tó àwọn yìí ń lọ kó o ti mọ̀ níjọ́ tó bá ti dọ́dọ̀ wọn tí wọ́n ti múlẹ̀ fún ọ, torí wọ́n múlẹ̀ fún ọ. Níjọ́ tó bá ti múlẹ̀ fún ọ pé o ò ní jáde, níjọ́ tó bá jáde ó kù. Tó bá torí pé ọ̀fẹ́ kú, ọ̀fẹ́ jáde, ẹ̀ bọ́ ọ bá lọ tán, àwọn màrí ó kù sáyé.
ألم نجعل له عينين ولسانا وشفتين.
Èyí sọ fún wa nù. Torí wọ́n invite ẹ sírú àwọn bẹ́ẹ̀, ẹni tí ó invite ẹ sí yìí òun Mọ́lá Lukman á sì invite ẹ. Ẹlòmíà invite ẹ sọtí. Àwọn àfa kan tó mẹ́rin sìn, àwọn ó gbé ètè lọ́wọ́ gbogbo bí ìtọ́jú látàrọ báyìí fóun ni káì yóò ti máa bẹ́, yóò ti máa ẹsẹ̀ rẹ̀ oníbalẹ̀ máa, ara rẹ̀ oníbalẹ̀ máa. Omi sẹ́rí kínní ọtí tí wọ́n máa ń mú tán láwọn fi ń lo sẹ́wọ̀n, láwọn tí ń fọtí lo sẹ́. Omi ó ní ntọ́ bá bá pàdé lára òǹkálùkù ni. Omi ń bẹ tó jẹ́ pé garagara ni pé ó ń tàn ara rẹ̀ balẹ̀ tẹ́lẹ̀, yóò wá bá fi kún àìfarabalẹ̀, àìfarabalẹ̀ pressure ọgbọ́, àìfarabalẹ̀ pressure yóò wá àì. Ẹlòmíì ó sùúrù ni ọjẹ́ ń tù tẹ́lẹ̀, tó bá lè mú kinní òun yóò wá di omi tútù, yóò wá gbé ètè lọ́wọ́ bígbà tí èèyàn tẹ̀ lérí àtẹ́wáyìí. Wọ́n máa pé akí àwọn bàbá àwọn ṣéwù wa, yóò máa wò rẹ̀ sùn. Èyí tó bá yẹ kó lè rojọ́ tẹ́lẹ̀ ni tó lè rojọ́ bí irú èmi tí wọ́n fẹ́ràn ẹjọ́ yìí, ọlọ́mọdé wọn sàgbákò, yóò wá rojọ́ fa ìjòkó sùn kálukú. Wọ́n à ní àwọn ṣéwù ní ẹ̀mí tí ìparí ọdún kú ọ̀rọ̀ kan àná Musa gbà tó fẹsẹ̀ gúngò.
ألم نجعل له عينين.
Ẹ̀yin àfà, ẹ ti fi ọtí, ẹ ti fi bayé ara yín jẹ́.
وهديناه.
Kọ́sì wọ̀ ọ̀rọ̀ tí inú àwẹ̀ Ramadan tó lọ yìí nípa àfà àwọn ó kì mí nípa inú àwẹ̀ lọ́sàn àwẹ̀ tá a mọ̀ra ní kẹbí ìrọ̀lẹ́ tá a lọ wá sí yóò wá dì mọ́ yìí bàbá táyé ṣe ọmọ àwọn aráyé ṣe gbogbo ẹnu sì ń bùtù lọ́sàn Ramadan afáàní. Ó tó wá ní òun lọlé àwẹ̀ ń gbòòrùn. Mo nílò tọ́ ni ọjẹ́hùn tọ̀hún ló mu tọ̀hún sì máa ń bíbí báyàn fún rẹ̀ lọ́tọ̀. Torí kíni? Torí owó. Wọ́n ti wá mú ọ̀pọ̀ àwọn àfáà, àwọn ìyá tí ń tọ́tí, wọ́n dá àwọn àfáà mọ̀ ẹ̀kọ́ sọ́mọ̀. Ẹlòmíì tó ọba kọ́kọ́ mú kíní òun tọ́tún wá jẹ́ onígun mẹ́rin sinabu òun lọ́lọ́run ní ó jẹ́ ọlọ́wọ́ dáadáa. Tó ọba mú ọkọ̀ máa sanra, àwọn máa ní ẹ̀kú ìgbà tó bá yá wọ́n máa fún fòró. Ẹ̀kẹ́ wa rí ní báyìí lẹ́ẹ̀rí nǹkan ẹ̀wọ̀n tẹ́ ẹ sọ̀rọ̀ ayé dẹ̀ yà fà. Torí kíni? Torí owó. Ẹ̀ owó bó o sògùn náà tó lo gbogbo nǹkan kí wọ́n bẹnu àkọọ́lẹ̀ rẹ kó nínú lónìí. Bí ọba sẹ́nu àkọọ́lẹ̀ ọkà lòlòkulò ó dìdàkudà ni. Ẹlòmíì ti dẹni tí ń ṣubú kí ibi ọtí, ẹlòmíì ti dẹni tó ti jogún ọ̀sà ibi ọtí, gbogbo nǹkan kí nǹkan. So gbogbo orú nǹkan yìí, àwọn ọmọ kéékèèké irú ẹgbẹ́ yín báyìí wọ́n ti wá pọ̀ níbi ọtí.
Allahu akbar.
Láwọn ọmọ kéèké tẹ́ ẹsẹ̀ ń jáde ilé kéwú, wọ́n ti pọ̀ níbi ọtí. Ìmọ̀ bí wọ́n bẹ́ ń kírun yìí, wọ́n bẹ́ lọ ni. Sábẹ́lẹ̀ yìí náà tọ̀ wọ́n ní kò sí wọn sí o. Ẹ̀rí nǹkan kéèyàn mo ti fa kọ́ ọ̀yàgbẹ́ kó sì máa rùn ọtí. So ìmukúmu láwọn a bí n ti ń sọ yóò yí ọ wọn náà mọ̀ gbogbo ẹ̀yọ́ mọ̀ yìí kò sẹ́ni tí ó mọ̀ nù yín ẹ̀ yé pàdé wọn lónìí ni. Bẹ́ẹ̀ ni mo ti sọ fáwọn ọmọ mi, ẹnì kan má tẹ̀lé wọn tẹ́lẹ̀ kọ́sìmù yìí èmi máa sọ kí ni ìrìnjẹ́ nìkan kó bá mi.
Máa sọ nǹkan mi kiri, máa kẹ́ ń gbọ́dọ̀ tún wà áhùn la wọ́n wà ń lé ní sí wà láì pé lọ́wọ́ ah wọ́n wà ń lé ní sẹ́ wọ́n wà ń lé bọ́ gbé fóònù fún ìyàwó rẹ̀. Mo lọ wà nínú òun wà ń sáwí ní báyìí tọ̀ wọ́n má jẹ́ àṣàgbákò torí ayé ti mọ̀. Fídíò náà wọ́n sì wọ́n fídíò wọ́n sì sún rẹ̀ báyìí ọlọ́mọdé yẹn wọ́n sẹ̀sì wọ́n sì sọ gbogbo wọn ni wọ́n sì máa sọ ní bá ní ibi tẹ́ ẹ̀ ti bá wọn ibi ọ̀rọ̀ mímọ̀ ni ẹ máa tọ́ lọ bẹ́ẹ̀ padà débi tẹ́ lọ. Táwọn ṣe adámu náà ti ṣeré ẹ padà lẹ́yìn. Ẹ má wọ ọjọ́ ọlọ́tí, ẹ dákun ẹ̀yin àfọ́ ọ̀dọ́ wá sí ti ń ṣe fún yín nù bí n bá ń bẹ lára yìí lè ṣe wá sí fún yín bẹ́ẹ̀. Ẹni bá lè mi àtòun jọ pàdé orí méjì àti tí ń sọ yìí kò ní dáhùn bàbá rẹ tó bàbá lè sọ.
Àmín.
Bí a bá ti jọ pàdé tá a ti jọ lè mú ọtí àbí èyí tó bá gbé wá bá mi ńlé àbẹ́bu tó fún mi tó ní fọtí lò. Ọgbọ́ èyí tó lè sọ ni pé ó fún mi ń gbẹ́rẹ́ rí ó yìí ti pẹ́ gbà tí ń bẹ́ lé kéwù ni ọ̀rọ̀ kan sọ ọ̀kan ni èyí yọ máa ṣe gbà sọ pé kíní kan ebi ẹjọ́ kan tó lóun wá ìsọ̀yè mo fún un gbẹ́rẹ́ méje sáà ní rí mo nígbà wọn lé kéwù nù.
Èyí wò sí bẹ̀sìn jẹ́.
Kò sì bẹ̀sẹ̀ jẹ́ ìsọ̀yè ni. Ìsọ̀yè ni tiẹ̀ kó sì jẹ́ mọ́. Àṣẹ Ọlọ́run ló jẹ́ mọ́.
Òun náà tiẹ̀ mọ́.
Ìwọ tó wá ló fún mi gbẹ́rẹ̀ òun tó máa nísìn kọ̀mọ́ kéwù. Ọ̀gbọ́.
Ẹ̀yà kò là.
Àmọ́ àwọn awakúwa kí níbi èmi àti ẹ bá ti pàdé wa sọ gbogbo ebú tó bá gbogbo láyé rà á bú mi ọ gbọ́dọ̀ rà yóò bú mi bọ́ rà yóò bọ̀ ibi tó bá mú mi lọ rí wájà yọ wá sọ yẹn níta abájọ lórí ọmọ akéwù mi kan tí sì ń bẹ pẹ̀lú mi àṣírí tí ń bá gbé sí yín lọ́wọ́ rí kálukọ̀ wá sọ.
Kò sí.
Mo fìrì púpọ̀. Ọmọ mo fìrì púpọ̀.
Àfáà mi wọ́n bí akó jẹun àtàwọn.
I have a freedom in my life.
Àfáà mi wọ́n bí akó jẹun àtàwọn ọmọ kéwù rẹ̀.
Tú èbó kọ́ sí mi.
Kí lẹ wí?
I live a freedom in my life.
I life.
I have a freedom in my life.
Doctor of philosophy.
Barakallahu. Ìtí wọ́n fẹ́ wí náà nù. Barakallahu fika. Jama.
Ayakunla.
Ọmọ tí ń bá sọ̀rọ̀ yìí, àmọ́ gbogbo yín náà ní ń bá wí. Bàbá baálẹ̀ rè, wọ́n ní wọ́n jẹ ìmáàmù káàkiri gbogbo kún tó wá jẹ.
Ọjọ́ tí kìrún le.
Njọ́ tí kìrún le.
Tó dàrú.
Tó dàrú.
Tí òun rẹ tí ó kírun.
Tí wọn ò rí ẹni tí ó kírun.
Ẹ wá sọ pé Sàkáríyà ò ní ó kírun.
Wọ́n á ní bàbá yìí ní ó kírun àbí?
Ẹ wò wọ́n ń dàpọ̀.
Wọ́n ń pè Zakariya ní ó kírun.
Wọ́n ní Zakariya ní ó kírun.
Ètò Ọlọ́run tó sì ti ṣe lórí bọ́dà mi.
Allah.
Ọlọ́run ti parí ẹ̀.
Allah.
Àṣùbà kò tó jàrún ní ìsìn tí ń sọ̀rọ̀ wọn. Ẹni Ọlọ́run dání. Mo forúkọ Ọlọ́run búra.
Allahu akbar Lukman.
Ọlọ́run ti parí. Ọlọ́run ti parí ètò.
Allah.
Lórí wọn.
Fún bàbá yìí.
Láti kékeré ni.
Allahu akbar.
Nítorí wọ́n ń kéwú lọ́bẹ̀ yìí lọ́dọ̀ àbá òkúta gidi. Iléyá lóde. Aṣọ lọ́sàn àná ẹ̀yìn bọ̀dátájú àdúwádọ̀ mi. Aago 6 ló tó kù. Wọ́n wá ń kéwú lọ tí bọ́dà mi máa ń bọ̀ alẹ́ bẹ́ẹ̀ èèyàn mẹ́ta wọ́n yẹn wá wọ́n yẹn tẹ̀lé pé máa lọ sin Sàkáríyà o.
Allahu akbar.
Láti Ìlọrin.
Allahu akbar.
Tí n bá tí wọ́n ń dé báyìí gbogbo ọmọ èkéèké àwa wọ́tì.
Fún bàbá yìí.
Àṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run má jẹ́ wọn parẹ́.
Àmín.
Àti kí wọ́n wá dàrú tó ẹ.
Ẹ̀yìn gbọ́ tí kìrun wá dàrú gan sọ pé Sàkáríyà ọ̀kan ní ó kírun.
Tó fẹ́ tó wọn kí.
Àmì Ọlọ́run kan wá ṣẹlẹ̀ ní bàbá wa kẹwàá sọ wípé ní ṣe bí mi náà ní ọ̀la la èmi náà láàfà bọ̀ àbá náà kò rí àwọn bẹ́ẹ̀ débẹ̀ o àbá bẹ́ẹ̀ débẹ̀ ńjọ́ náà bó ṣe rí nù.
Allahu akbar.
Wọ́n sì ṣe odidi ìmáàmù fún odidi ọdún kan àbọ̀ àbí ẹ́
Oṣù mẹ́ta.
Ńgbà wọn ń ṣe lọ àwọn èèyàn wá ń pè mí pé ṣé bàbá rẹ ṣé ò fẹ́ kí wọ́n yan ìmáàmù má ni. Mo fi títóbi Ọlọ́run rà ẹjọ́ ní sọ fún bọ́dà mi pé ọkọ ìyá mi ní o bẹ́ẹ̀ ṣe rí tó jókòó mi ṣe sọ fún pé bá mi ètò sí tó ó sì ó tún bẹ náà ni.
Allahu akbar.
Ọlọ́mọdé wọn pa.
Àmín.
Àmín bàbá.
Ara ń tà ń sọnù ni.
Ara ń tà ń wí nù.
Ẹ wá wọn ti jòkó lẹ̀.
Ọjọ́ tí ò sẹ́nìkan tí ó kírun, ẹ̀yin dárun kí àwọn mọ́mù gan wọn làwọn ò táyé lọ́jọ́ náà.
Jọ tí ọ̀sẹ́ nìkan tó ń kálukú ń sá, ẹ sì dúró mẹ́.
Jẹ́ ń pààyàn jọ.
Ẹ á wọn àgbọ̀dọ̀ wọn ṣe bẹ́ẹ̀. Ọ̀dọ̀ àfọ òkúta gidi wọn ti kéwù. Ọmọ àfọ òkúta gidi tí ọba lè ṣe bẹ́ẹ̀ kò kéwù yẹjú mẹ́.
Masha Allah.
Á àfọ òkúta gidi.
Ah, bàbá.
Nígbà ẹ̀yin ẹlẹ́bọ̀ ọ̀lẹ̀ yìí ẹ má bàa lẹ̀ yìí jẹ́, ẹ kọrí sóko. Ẹ̀yin ẹlẹ́bọ̀ ọ̀lẹ̀ yìí ẹ má bàa lẹ̀ yìí jẹ́. Àfọ òkúta gidi wọ́n yọ ń dè tán bá lóko, wọ́n yọ ń dè, wọ́n yọ pàrọ̀, wọ́n máa ka àbò níbi wá sí. Yóò sì máa ṣe báyìí. Yóò sì máa ṣe báyìí. Àwọn sobuana sílì jalali, sobuana sílì kamali, sobuana sílì jalali, Olúwa sobuana sílì. Wọ́n sì máa nà lóde ìwọ àfà pé subahana fún wọn náà lóde káwọ́.
Aláì ọ̀wọ́ lálẹ́ kìá náà.
Ó ṣubùá dénú sàré. Ọba ń gbọ́ ṣubùá. Bó ṣe ṣubùá. Bẹ́ẹ̀ ni àwọn àyíwọ̀n kí lọ́fà tí wọ́n fi rí ṣe wọn wá owó ni àbọ̀ òkúta gidi òwòwò. Kọ́dà bá àfa bá ra mọ́tò tuntun yóò sì máa bú àfa. Aláàfáà ná ọ̀wálì kìyàmà ọ̀rọ̀ ọkọ̀ tuntun. Bẹ́ẹ̀ yẹn bá rọ́ọ̀gì inú ilé tó ṣe gbogbo ẹ̀tọ́ fọ́nù sí ẹ̀ àbọ̀ òkúta gidi wọ́n sì sọ́dọ̀ táwọn oníbà sọ̀rọ̀ mọ́. Àwọn èyí ṣe àkìlá ah ilé kí ọmọ ọwá lè rọ́ọ̀gì ilé ọwá ara sífì ń wòye fẹ́ bẹ́ẹ̀.
Tí bàbá bá náà ń bá kí brọ́dà mi.
Lókùúta gidi.
Wọ́n wàá gbé àti rédíò àti kan, wọ́n lọ sáré kó pamọ́, wọ́n lọ di ibi kan.
Tọ́ sẹ́ẹ̀kọ́ báyìí sẹ́ẹ̀rí báyìí wọ́n ní tí wọ́n ní bàbá òkúta gidi bá láwọn bọ̀ wá kí bàbá wa yìí, wọ́n ti wá palẹ̀ gbogbo rédíò àti gbogbo ẹ̀ mọ́ torí wọn gbọ́dọ̀ bá kíní kan kọ́.
Rédíò níyì ni o.
Níjọ́ rédíò ní ìjọ náà kíní kan kọ́ o, wọn ò fẹ́ wọn gbàgbé Ọlọ́run ni. Tẹ́lẹ̀ gbogbo òyìnbó ayé tàwọn akíwọ̀n ní mú wa gbàgbé Ọlọ́run. Nígbà yìí ti gbàgbé Ọlọ́run lomi ń tẹ̀yìn wọ̀gbé wa lẹ́nu. Àwa àfáà nísìn ẹnìkan ò lè pàṣẹ mọ́ nísìn, àfàwọn díẹ̀ díẹ̀ tó kù, àwọn wùwú tó sì kù náà àwọn èèyàn ò ríbi lọ́dọ̀ wọn. Àwa tí wọ́n ń takù àrà ṣẹ̀pa, àwọn tó yẹ kí wọ́n wá takù àjọ lọ́dọ̀ wọn. Ẹ rọra o, jẹ́ ń parí wá sí.
Ayakumullah.
Jẹ́ ń jùlẹ̀ báwọn náà.
Kẹ́ ìsọmọ ló kọsà.
Mọ̀fádàl káwọn ní ẹsẹ̀ méjì wọn kí n kà fi jẹ́ díẹ̀.
Awìdí lisanaka.
Ahọ́n rẹ mọ́lá Lukman lójú ọ̀nà jáfa, jẹ́ kí ahọ́n rẹ ọba sábà.
Qawla al-khayri tanju bihi.
Ọ̀rọ̀ orí ni ojú ọmọ jáde lẹ́nu rẹ bí àsìkárù.
Min zallati
Farabalẹ̀. Gbogbo ẹni tí ó bá fún nǹkan tó bá ti jẹ́ pé ọ̀fọ̀ tó wàá há ọ̀fọ̀ bí gbà tí yẹn há dà lérò dákun torí Ọlọ́run lè jìnnà.
Qawla al-khayri min tanju bihi.
Ìtàn Nábì Musa ń bẹ́lẹ̀ ọ̀sọ́, ìtàn Nábì Isa ń bẹ́lẹ̀ ọ̀sọ́, Ànábì Hidiru pẹ̀lú Ànábì Musa bí wọ́n ti pàdé ara wọn ọ̀sọ́. Ọ̀wá ní gbà ó díá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ti kọ̀ lé ọ̀run bọ̀ sí kòrí ayé mú tíra rẹ̀ wá.
Awìdí lisanaka.
Ọ̀n fa àníkó mú tíra rẹ̀ wá ibi tíra wo ló ti rí. Àwọn ìyá wa pàdé Ọ̀rúnmìlà, wọ́n á ní wọ Ọ̀rúnmìlà bọ̀ lọ lọ, ó lóun lọlé ayé ni. Wọ́n á ní kó o tó lọlé ayé àbí kó o wá nǹkan méje wá. Àwọn arọ́ wọ́n á lè tó irọ́ jọ, ọ̀rà sàwámà wá, ọ̀rà bẹ́bí kíwù, ọ̀rà yúgọ́tì, ọwọ́ afá ìdálé lérí.
Ó fa ìdánkún.
Ọ̀rúnmìlà náà fẹ́ ẹ̀jọ́ yà rẹ̀ gbogbo èyí wọn ní bẹ lérí ẹlòmíì kò sí dàlẹ́ lù mọ́ kò sáré Kùránì má.
Awìdí lisanaka.
Jẹ́ ká hàn rẹ̀ ọ máa bá mu.
Qawla al-khayri
Ọ̀rọ̀ rẹ̀ ni ọ máa sọ, má sọ̀rọ̀ tí ò dáa.
Min zallati al-lafzi
Ọ̀rọ̀ tí mú ní kọsẹ̀ mẹ́nzálàtì
al-lafzi.
Kéèyàn fi ahọ́n kọ, kéèyàn fẹsẹ̀ kọ, ìmọ̀ dájú kéèyàn fa ahọ́n kọ lọ. Bọ́bá fẹsẹ̀ kọ yóò jiná, àmọ́ bí èèyàn bá fa ahọ́n kọ kò ní jiná. Kì í yẹ pé kọ́ fa ahọ́n kọ lọ́dọ̀ èèyàn, má fa ahọ́n kọ lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ tó bá ti gbé ẹ̀tọ́ tó yẹ kó o fún Ọlọ́run, àsìkáàrù tó yẹ kó o ṣe nírọ̀lẹ́, àbí ìtọ́ yẹ kó o kìyàmù léyìí, tó bá ti gbé e fún èṣù, o ti fẹnu kọ lọ́dọ̀ Ọlọ́run rẹ̀.
Wàhálùsí kàlámàkà.
Wá sọ̀rọ̀ tó máa sọ jáde.
Min khilli tunadimuhu.
Ọ̀rẹ́ tó ń bá ṣe, ọ̀rẹ́ tó bá ṣe, ibi tí mo fẹ́ ti sọ kalẹ̀ nù ni. Má yàn eléré ibú ọ̀rẹ́, má yàn. Àwọn bàbá yìí tó fún ọ ní bàbá. Àfa àárọ̀ ìlú yìí, òun ní sùn. Ọmọdé tó yí ìbò ọmọdé dáadáa ní púpọ̀. O ti ọ̀dà ẹjọ́ máa wà lọ́rin ni. O ti bá ojú rẹ̀ sọ̀ kalẹ̀, ọmọ dáadáa ni, kì í ṣe wákùwá. Ewu hanahana. Irú wọn àwọn ni ọba ṣe. Ọ̀rẹ́ tó bá ti rí pé lọ ọtí má bá ṣe.
Tẹ́lẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo tí wọn náà, wọ́n initiate wọn ni. Wọ́n initiate wọn ni, wọ́n tàn wọ́n wọ ni. Ẹgbẹ́ RSK.
RMQK.
Gègé wọ́n initiate ọ̀pọ̀lọpọ̀ ni, wọ́n ti ẹ̀rí wọ́n ti pọ̀ ni. Wọ́n initiate wọn ni. Má tẹ̀lé ọ̀rẹ́ tí ó kó bọ̀.
من خل تنادمه.
Bẹ́ẹ̀ ti rí yín nísìnyí, mi ò lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ mi ni.
Àwa náà lọ̀rẹ́ àfà tiwa.
Ọ̀rẹ́ mi kan tó bẹ́ẹ̀ lọ ní àfáàsà yìí di.
Ó ṣé o.
Bóyá yóò ti dúró dè mí lé kí n tó dé.
Bàbá ń sẹ́gun.
Tọ́ba yìí ti dé, tẹ̀sùbà ni yóò ra jòkó lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fa tẹ̀sùbà rẹ̀.
Sọ́tù káfí lẹ́gbẹ̀ẹ́ kan.
Káfí lẹ́gbẹ̀ẹ́ kan, ogun tí mo àwọn tí mo nínú àmẹ́nìkan wà wá pé àbá àwọn ni wọn ò sí nílé.
وحروس كلامك من خل تنادمه.
Ọ̀rẹ́ mi rẹ ojú tá a bá pàdé lóde lọ kákìra wa, bó sì kí mi, èmi náà ní kí ọ.
من خل تنادمه.
Èyí tí ẹ lé lọ́rẹ̀ẹ́ lórí wọn ni mo burú.
من خل تنادمه.
Wọ́n lẹ́nu mi pọ̀. Kó wá ní ìfẹ́ bá mi sọ̀rẹ́ wọn kì í sọ pé ah ẹ̀ láìkẹ́ ọmọ ọ̀rọ̀ kan láyé sọ ẹ ó ti dá mi ni.
Ẹlòmíì kì í fẹ́ pè wá sóde.
Yóò máa yá ni, kọ́dà ẹlòmíì fẹ́ pè mí sóde.
Wàláì.
Alẹ́ nìkan fẹ́ pè mí sóde ní bàbá ah àbàtà yìí ṣe ó wù mí kí n pè yín sóde bá.
Àmọ́.
Àmọ́ àwọn tí wọ́n fẹ́ wá káì bàbá ah ó wù mí púpọ̀, ó nífẹ̀ẹ́ mi gán púpọ̀. Àmọ́ àwọn tó fẹ́ wá bí òde rẹ̀ ó ti wá àwọn tí ìfẹ́ gbòdò ọ̀rọ̀ ni.
Allahu akbar.
Ntẹ bá ní ẹ wá ẹ yà wọn, wọn wà lé mi mo pè yín wá kẹ wá yà wọn, mo lé mi náà wá.
من خل تنادمه.
Gbogbo èyí tá à ń ṣe yìí gan tó láti lábẹ́ ń ṣe yìí, wàhálà wà rọrùn ni. Kí wọn kàn máa ké, wọn máa ṣàgbákò wàhálà, ó délé gbà mí.
Kí ní ò ní ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ jíjí kò ní jí.
Ṣé lóòótọ́?
Wàláì. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin ti sọ́ọ̀dì rẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ jí kò ní dáhùn.
Èsè mi rí.
Wàhálà ló sì fà á.
Lẹ́ni wàhálà àti fìtínà lẹ́nu kó tó máa wọ́ọ̀dẹ́ kan kì í jọ́ máa pé ẹbẹ̀ mi lóde, ẹbẹ̀ mi lóde mu.
وحروس كلامك.
Ṣọ́ra. Àwọn ẹgbẹ́ rẹ nísìnyí wọ́n ti dàkúdà o, wọ́n wọnú wọn o.
وحروس كلامك.
Wọ́n wọnú wọn o, wọ́n ti máa introduce ẹ̀ sí ọ̀gbọ́dọ̀ sí o.
من خل تنادمه.
Àwọn ọkọ̀ ọlọ́run tó ọmọ àti gàárì rẹ̀ máa lò ó.
Àwa ni mò ń pè.
Níwọ̀n bá mo pe àwọn afátìjá ní fún àwọn bàbá wa, bàbá àǹtú wọn ní ojúmọ́ kan hàǹtú kan ni wọn máa hàǹtú rẹ lọ, máa ṣe gbogbo ẹ lọ.
Ọba pèlè burúkú.
O ti bá àwọn alùsùn náà bá ní hàǹtú ọ̀dà ẹ̀jọ̀ máa rẹ̀ ní síra yìí, wọ́n sá máa ṣe tiẹ̀ ló tiẹ̀.
إن النديم لمشتاق من الندم.
Bá ní ọ̀dà. Bẹ́ẹ̀ni. Wọ́n pàdé ẹnì ká lùsọ ní àwọn àtàyè ṣe ẹ̀ṣẹ̀ abẹ̀rù Allah, ẹ̀bẹ̀rù Allah. Mo ní kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ ń lo hàǹtú. Mo ní jẹ́ ń lo yìí, jẹ́ ń lo yìí, mo fẹ́ lo yìí tán. N bá lò sáyé gbọ́n tó wí.
إن النديم
Ẹ̀rí anadima, ọ̀rẹ́ tá a máa wà ní.
لمشتاق من الندم.
Lamushtaq min an-nadam. Anadimu, ọ̀rẹ́ níjẹ́rẹ́ olùbáṣe ibi àti yọ̀ bí àbámọ̀ ni. Bọ́ ọba ti lọ́rẹ̀ẹ́ kò rí òsùn, ìyẹn kábàámọ̀ gbẹ̀yìn.
Allahu akbar.
Ṣọ́ra fọ́rẹ́ o, ọmọ ló sì gbé kalẹ̀ yìí o, ṣọ́ra o, ṣọ́ra o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ, àtàfà ni àtẹnití ẹ̀ sàfà, ẹ ṣọ́ra o. Gbogbo ohun tó ń ṣe fọmọ ọlọ́mọ ni àbí ẹni ẹlẹ́ni tó ń palẹ́kún tó ń fowó rẹ tọ́jú àwọn ọmọ rẹ, tó fi ń tọ́jú àwọn ẹnìkan. Ọlọ́pàá ni nílùú kan, kì í ṣe Nàìjíríà yìí, orílẹ̀-èdè bú lẹ́nu mi orílẹ̀-èdè ẹ̀ ọ̀rẹ́ ní Nàìjíríà, Nàìjíríà kọ́.
Ìlú kan.
Wọ́n máa yí kálukú bá wọn. Ìlú kan tí mo tún dé rí tí èsì Nàìjíríà, mo sì gbé bẹ̀ dáadáa, bẹ̀ wọ́n bí mi sí.
Àmọ́ kìí ṣe Nàìjíríà.
Ẹ́ Nàìjíríà kọ́.
Ibẹ̀ wọ́n sì bí yín sí.
Nàìjíríà yìí kọ́.
Nínú kọ́ńtírì ọ̀hún wọ́n sì bí mi sí.
Atáyé tí o sì gbé lùkàn yín lẹ́yìn lọ́rùn.
Nkè wá sí Ìlọrin.
Àmọ́ lù wọ́n
Àní èsè Nàìjíríà.
Àní kì í Ìlọrin kọ́, ìlú kan ni, àmọ́ kìí ṣe Nàìjíríà.
Ìlú náà ibẹ̀ wọ́n sì bí yín sí.
Adúpẹ́jà yóò dá báwọn ẹja máa bá tó.
Ọmọ yóò
Olùsí ní retí kí n dákọ̀ lù.
Ó ti bẹ tí kalẹ̀.
Wọ́n máa tírèsì ibẹ̀ lọ. Ọmọ rẹ̀ méjì kú níjọ́ kan náà. Wọ́n parí sáfìsì àwọn méjèèjì, wọ́n wá ń darí bọ̀, wọ́n sì lásìdẹ́ǹtì, wọ́n sì kú láti Kánò.
La ilaha illallah.
Kìí ṣe Kánò Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Kánò Nàìjíríà kọ́.
Láti ìlú kan
Ìlú àwọn ọmọ abẹ́lẹ́jọ Toronto lẹ́gọ́gù ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ bá ti délu ọ̀hún àlùkìyàmà ló kù. Àwọn ọmọ méjì wá kú, wọ́n wá gbé ilé bá wọn bá bàbá rẹ̀ àtìyá, wọ́n wá tẹ̀ wọ́n lẹ̀ báyìí. Bàbá wa ń sunkún. Bẹ́lẹ̀ yìí bá ti wá dé, mo fẹ́ sọ̀kalẹ̀ sínú. Bẹ́lẹ̀ yìí bá ti wá dé, tó bá bẹ̀rẹ̀ bàbá ni ẹ má sunkún mọ́. Ọlọ́run ṣe é dá fún mi, Ọlọ́run ò sá fún mi, Ọlọ́run ó ṣeun. Ẹ kàn bá ń bẹ mẹ́ta lòún bí ẹyọ kan yìí ni kó dákun, kó fi léyìí náà di ẹni kó fi léyìí di pé kó dákun kó fi kan yòókù lẹ̀. Lẹ́lẹ̀ bá sọ pé Ọlọ́run ó ṣe dá o, Ọlọ́run ó ṣe dá o, wọn ọmọ ní o. Àwọn ìyàwó kọ́ fẹ́ ya wèrè ni wọ́n á lè gbé dókítà wa. Wọ́n ní ẹ dókítà tí ń sì wí, àwọn Alájì tí ń sì wí, ikú àwọn ti fẹ́ yí lérí. Wọ́n ní wàláhì rí wọn òyí, wọ́n ní wọn máa ti ń sọ Ọlọ́run ṣeun. Ọwọ́ la hàn ó nígbà tó ń bẹ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, Ọlọ́run máa dúró ní checking point. Ó ní mọ́tò kan wá lásìdẹ́ǹtì, ọkàn lànà ni fọ́ọ̀mù tó oró lù báyìí, ó sì lànà. Ó nígbà lànà, ó ní mọ́tò tí ń fi náà kọrin báyìí, àwọn wá sáré pé káwọn lọ rescue wọn. Ó gbó ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀, iná ti mú wọn. Ó níbi táwọn ti ń pé káwọn máa fà wọ́n jáde, mọ́là kan, mọ́là ni portfolio tó gbé lọ́wọ́, ọlọ́wọ́ àná báyìí. Hey guys, gaasi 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 kuri ẹgbẹ́ iná kuri àgbà wọn help me. Ọkọ̀ gbowó fún kó fi wá help ẹ̀ kó wọ́n mọ̀ bá help me. Wọ́n nígbà tó ń sí ní dọ́là lókun bẹ́ẹ̀, ó ti bá wọn. Olóhùn àwọn mẹ́ta làwọn sì wà níbi ìgbésẹ̀ náà wá, òun kàn sí báyìí sí. Olóhùn kan tilẹ̀kùn mọ́tò dáadáa ni. Gbàdá pé help me, duala help me. Wọ́n làwọn dàmbá jiná tó gbà ó, wọ́n dàmbá, wọ́n wá kú bẹ́ẹ̀. Olówó òun lòun fi tọ́ àwọn yìí. Olóhùn wa tọ́ wọn, Ọlọ́run wa ń wò wọn, àti ń wò wọn lájọ́ náà. Ó ló pé 22 years báyìí. Ọlọ́sẹ̀ ọlọ́sẹ̀ ọní Ọlọ́run náà àti òun wò wọn tó ń rò kó ti gbàgbé. Wà má kana rabbuka nasiya. Ọlọ́run ò gbàgbé rí. Ọwọ́ adé lónìí, mẹ̀rẹ̀sọ́ọ̀dù tó ń pè ọ ní ọwọ́ olúgọ, Ọlọ́run lúgọ, Ọlọ́run lúgọ tó ń pè nìkan òun. Ẹ máa dá wọn lóhùn jàwáàbù ṣẹ́rìtì rẹ̀ pé àwọn àti Ọlọ́run lúgọ ń wò kó wá. Ẹ máa dá wọn lóhùn rẹ̀. Wọ́n bá ń pẹ nìkan tán sọ nìkan lọ́lọ́run lúgọ pé Ọlọ́run lúgọ o, wọ́n tó wá pé ń wò kó wá. Ó lúgọ ń wò wá ni. Ó ní òun wá tọ́ ọmọ náà, wọ́n wá sáfù. Ọlọ́run náà wá tọ́ pé tọ́ wọn tán. Ọ ní èyí tó jẹ́gbọ́n yẹn, iṣẹ́ ti wà fún l'Àbújá o, tóun ti bá wá kalẹ̀. Ọlọ́run wá ní à ó ní jèrè wọn. Ọwọ́ ní ẹ̀dàkùn ẹni kọ́ lọ́hùn fi yín náà di kọ́dà nǹkan yọ̀ǹda yọ̀ kan yìí. Wọn kálukú bá bu ẹkún. Èyí tí wọn náà ń ṣe tó rò kọ́ lọ́hùn rí ọkọ gbàgbé olùgbọ́ ń wù ọ́ yọ padà kélé àwọn ọmọ. Bẹ́ẹ̀ bá ń rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Bẹ́ẹ̀ bá ń rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Tẹ́ bá ń rọ́jú bọ̀ wá sí. Tẹ́ bá ń rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Tẹ́ bá ń rọ́jú bọ̀.
Bàbá ìmáàmù Eléwu ni máa wí bẹ́ẹ̀.
Máa rọ́jú ló wá sí.
Àwọn dúdú ń ṣe wá sí o, àwọn funfun ń ṣe wá sí.
Tẹ́ bá ń rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Àwọn ọkùnrin ń ṣe wá sí o, àwọn obìnrin ń ṣe wá sí. Bẹ́ẹ̀ bá ń rọ́jú bọ̀ wá sí ẹ̀.
Ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Àìwí òsì o, àìgbọ́bùṣe, àìwí òsì, àìgbọ́bùṣe. Agbọ́magbà lóògùn tí ó jẹ ká, agbọ́magbà lóògùn tí ó jẹ ká, àìwí òsì, àìgbọ́bùṣe o.
Àgbàbàgbà lóògùn tí ó jẹ́ ká.
Àìwí òsì o, àìgbọ́bùṣe, àìwí òsì, àìgbọ́bùṣe. Agbọ́magbà lóògùn tí ó jẹ ká, agbọ́magbà lóògùn tí ó jẹ ká, àìwí òsì.
Àìgbọ́bùṣe àgbàbàgbà lóògùn tí ó jẹ́ ká.
Kálíra lè jánà láńjà sí.
Lájà sí o.
Bá a bá sọ̀rọ̀, bá a bá ṣe wá àṣetọ́ lẹ́nu wá gbọ́rọ̀.
Hayakumullah.
Ẹnu rẹ̀ ti gbọ̀rọ̀ kọ́ mọ̀rọ̀ kálá yìí sọ, kálíra lè jánà láńjà sí.
Lájà sí.
Kálíra lè jánà láńjà sí o. A ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Kálíra lè jánà láńjà sí.
Kàlẹ́rà àlìjánnà lájà sí o. Kàlẹ́rà àlìjánnà lájà sí.
Àràbá ó tóra mú olùgbàrèrè. Ẹni ọmọ odò wẹ̀ ń bá lọ. Kátó pẹ́ ni tí ó máa wẹ̀.
Masha Allah.
Wọ́n á sí ojú báwọn náà lọ. Agbókọ̀ ọmọ jáde báyìí.
Kápókọ ọmọ bóde ká sọ wọn ló kọ.
Egbókọ̀ ọmọ jáde.
Hayakumullah.
Àwọn àfáà kí ló pé?
Bàbá kan wà níbi Balógun àti mo sọ fún ọ níjẹ̀ ni pé lecture wọ́n wá ní tàbí àwọn wo lecture yín.
Èmi ní ń bọ̀ wá. Tọ̀.
Kò tẹ́ ẹ fàyè béèrè lẹ̀.
Tọ̀.
Àwọn fẹ́ ń béèrè béèrè. Wọ́n ti kọ́mẹ̀tì ń sùn.
Wọ́n ti kọ́mẹ́ǹtì.
Ní láìpẹ́ báyìí.
Bàbá yẹn wọ́n ní tá a bá ń ṣe halkọ pé halkọ yẹn máa ń wà very interesting gan.
Ee. Tábà ń ṣe halkọ̀ wa.
But
Very interesting kọ́. Àní ẹ má máa ṣe ìbúbá òun máa kọ́ sí i.
okay.
Gbogbo ọjọ́ tẹ̀yìn, gbogbo ọjọ́ táwọn ń bẹ tá à ń lọ léèwé. Ọmọ bí mo bá wèé dé ni.
Hayakumullah.
Primary 5 mo dé. Bẹ́ẹ̀ ni. Bí mo ti parí ẹ̀, ìgbà wọn lọ síìsì, náà ń ka síìsì. Síìsì aláàárọ̀, àbáláàárọ̀ kan síìsì ńgbà wọn léèwé aláàárọ̀. Tá à ń lọ síléètì, primary 5 mo dé. Gbogbo òwe tẹ̀yìn ó kún wọn mọ̀ láyé mo ti mà ní tí ó jẹ́ lọ́yẹ̀ wọn. O ò nílò báwọn. Ó ní program ọ wà perfect okay. Ọ gbọ́dọ̀ ní òkè nú. Kọ́ sí ìwé bó ti rí nù.
Hayakumullah.
Ọyá máa sọ.
Wọ́n ní program yẹn máa perfect.
Ẹ̀hẹ́n, barakallahu fika.
Okay. Àbí bàbá, àmọ́ ìtí máa ń dùn àwọn bẹ̀ ni pé àyè fàyè béèrè lẹ̀ káwọn ọmọ pè wọlé.
Ṣe rí ta bá ní àfàyè béèrè lẹ̀ kí wọ́n máa gbọ́ ọjọ́ máa lọ jù.
Yóò máa take time wa.
Yóò máa take time. The time tá à ń bẹ̀rẹ̀ ká tó parí magribi máa wọlé. So ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé ìbéèrè tí wọ́n máa béèrè táwọn yẹn bá fi sọwọ́ sí wa, òun là máa fi ṣe program mi.
Program.
Bọ̀ tí béèrè bá ti ń pọ̀, ńgbà tí lè bá béèrè, ìtọ́ náà béèrè, èèyàn ní kú òun bọ̀rọ̀. Àsìkò téèyàn sì wà yìí, èèyàn gbọ́dọ̀ máa yọ̀ lò, kọ́ máa jẹ́ àyọ̀lò. Ó kọ́ tèmi ń jẹ́nu àyọ̀lò.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan náà jẹ́ àyọ̀lò yà yìí. Tọ̀ kí ọ̀rọ̀ máa yọ̀ lò. Ẹni béèrè tẹ́ bá ti ní, ẹ̀yin tẹ́ ẹ máa tẹ̀lé halkọ Jaqmal, ẹ kọ mẹ́sẹ̀gì. Wọ́n máa rí kàlọ́ndà mẹ́sẹ̀gì yẹn, comment, wọ́n máa sọ àwa treat lórí rẹ̀.
Comment section.
Àmọ́ èyí tọ́lọ̀ ń bá ní á rí ní àsìkò tá à ń ṣe lọ́wọ́ gan, ẹlòmíì máa kọ́ bẹ́ẹ̀ táwọn mú sì béèrè lọ́wọ́ mi, á máa fèsì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ẹlòmíì
Wọ́n wá láwọn ń wò báyìí.
dẹ̀ máa ń sẹ́ndẹ̀ sí wa.
Kí ló kọ́ wọn? Àbá Balógun, Abdulfatah Balógun, gbogbo bí wọ́n bá wà, Balú àbí, ọlọ́mùsàbá wa ṣàánú wọn.
Abdulfatai Balógun.
Àmín.
Àwọn ọ̀rá yìí sí yà yìí, àmọ́ wọ́n fọ́lù péjì wa.
Ògo àgbáyé, ògo àgbáyé nù.
Ọlọ́wọ́n bá wa gbàdúrà. Ògo àgbáyé nù, ọlọ́wọ́n ṣàánú rẹ̀.
Jìnnà jìnnà ló wá.
Ó lóde kan ní.
Títí ń pè mí látẹ̀kan.
Àwọn àfọ́sọ̀rọ̀ mọ̀ báwọn.
Èmi sì wà lẹ́nu sẹ́yìn ìrí kọlù pé ògo.
Wọ́n lè ṣàdúrà bẹ́ẹ̀ dènú. Yóò náà dá ẹ máa jẹ yóò lọ, kò sábúrú mẹ́.
Kájí wá. Àfúnṣe
Ọlọ́run ogun wa, ọmọ tí àgbòkọ rẹ̀ jáde.
Ọmọ tá gbókọ rẹ̀ bóde nísìnyí.
Abáwá jòkó. Àgbòkọ ọmọ jáde.
Àgbókọ ọmọ jáde nísìnyí.
A owó ìgbórúkọ ọmọ jáde.
Owó ògbókọ ọmọ jáde àgbà.
Àgbà. Ẹ wá pàápọ̀ mú wà lùbáríkà ni.
Ká pàápọ̀ mọ́ wà lùbáríkà kó jẹ́ kan náà.
Kọjá ẹ̀kan náà. Ee, àwa gbókọ ọmọ náà jáde.
Àgbókọ ọmọ náà bóde.
Tákàdọ́ ọmọ dà.
Ó ti wà lọ́wọ́.
Tọ̀. Sẹ́ẹ̀rí. Alhamdulillahi lazi alaka nzana min sulalati min tin thumma ja'ala naslahu fi qarari wa qaddarahu fa taqdira.
Níbi ní kí nákì.
Allahu akbar, Allahu akbar.
Bàbá ní owó kí wọ́n gbókọ ọmọ jáde àti wà lùbáríkà 1,000. Bàbá wa náà ní ₦1,000 owó kan gbókọ ọmọ jáde àti owó. Bàbá dáadáa ẹ̀ ní kú ọ̀rọ̀.
Ọba ń gbọ́ pé yòókù ánìlì mọ̀lúdì yóò máa sáábì yìí wáyé wòlákù wàyí sàmẹ́ kọ́díjà tamana aláàkí kọ́tì azali mọ̀lúdì alásunnati láti láì wà sunnati rasulihi sallallahu alayhi wa sallama sàmẹ́nahu.
Yóò máa sábẹ́ wáyé. Àwọn tẹ́sí ní àwọn fásitì nù. Sàmẹ́nà.
Ẹ̀yọ̀ kan ní gbogbo àmàlà nù.
Bí tá a ti sọkọ ọmọ bíi 23 lójúmọ́, ó tún wá da útúbà lẹ̀. Àní ò dáa àmọ́ sàálà sáìlú.
A. Mm. Mm. Mm.
Kàlámàláwa jẹ́ o.
Mm.
Dọ́kítọ̀, dọ́kítọ̀, dọ́kítọ̀.
Mm. Eh. Ha.
Kàlámàláwa jẹ́ o.
Kaya.
Orúkọ ńlá ni.
Ayakumullah.
Bàbá tí ọlọ náà ló dé padà.
Alhamdulillah.
Orúkọ tí ọmọ yìí ọmọ jẹ́ láti òní lọ, pẹ̀lú bí Olúwa mi ti sọ látòkè rẹ̀ àti bí ó ti bọ́ sí ẹ̀mí bàbá àti ìyá rẹ̀ ìpín tó ń fẹ́nu. Orúkọ ọmọ náà yóò máa jẹ́ Ibrahim.
Orúkọ ọmọ náà yóò máa jẹ́ Ibrahim.
Adio.
Adio ẹ̀nà.
Babatunde.
Babatunde.
Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí jẹ̀mọ́ ẹ̀gbọ́n lọ́n tóbi.
Yóò máa jẹ́ Ibrahim.
Orúkọ ọmọ náà máa jẹ́ Ibrahim.
Adio.
Adio.
Babatunde.
Babatunde.
Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí. Ẹgbẹ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan sí.
One more time.
Lẹ́ẹ̀kan sí.
One more time.
Lẹ́ẹ̀kan sí.
Òun ló wọlé sí one month tàbí once again.
One more time.
Òun ló wọlé.
Òun lọ wọlé. Wọ́n ṣe gé àwọn èbú ojú ọ̀hún. Èbú tó kọ́ sọ òun ti kú.
Lẹ́ẹ̀kan sí.
Ibrahim.
Orúkọ ọmọ yóò máa jẹ́ Ibrahim.
Adio.
Adio.
Babatunde.
Babatunde.
Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí.
Ọmọ Alfa Lukman.
Ọmọ Alfa wa Lukman.
Wàhúwà Abu Ibrahim wabnu Ibrahim.
Àbá Lukman wa ń jẹ́ ọmọ Ibrahima. Àwọn náà tó ní bàbá Ibrahima.
Wọ́n á di zu
Ibrahimini.
Ẹ́ Ibrahimeyni.
Sún Wọ́n wá ń jẹ́ oní Ibrahim méjì. Ibrahim wájú Ibrahim lẹ́yìn.
Ibrahim lẹ́yìn. Ọlọ́run ó fi àlùbáríkà sí.
Àmín.
Ọlọ́run ó fi àlùbáríkà sí.
Àmín.
Ọlọ́run ó fi àlùbáríkà sí.
Àmín.
Àwọn útúbà tìjárí, àwọn útúbà ń bẹ láyé. Annahu ta'ala jaddu rabbina ma ta'aza zaibata wala walada. Ẹnìkan wọ́n so ìyàwó tán, wọ́n ní Allahumma. Bó ṣe bá gbà náà wà nù rẹ̀, òun ni. Oh, Allahu akbar. Bàbá balẹ̀, wọ́n bí ọmọ àwọn ọmọ kan, wọ́n ní Allahumma. Bariki fi sadi ummiha. Ọkùnrin ni ó fi sadi ummiha. Òun ni àní jẹ́ báwo. Ngbọ́ ẹnìkan wá gbá ní bariki fi sẹ̀díyẹ́ ummihi lọ́jọ́kùnrin tẹ́ ma gbé náà ni bariki fi sadi ummiha. Àwọn fi àmín. Ẹni àwa wí tó kéwú tá a wí ní bàbá tó ké ní bariki fi sẹ̀dí ummiha tá a tó kéwú tá a ké yìí. Níjọ́ tí ẹnìkan lu mọ́gùn, wọn á gbélé bá bàbá. Bàbá wọn sì ké fa tí ẹyọ kan. Gẹ́rìlì magalóbe alayhim wàlálà. Wọ́n kàn gbáǹdì pa ó sì bì. Bàbá tí ní fi sàdí umeha àwa tá a kéwú àmọ́ ní àwọn bàbá jẹ́ gínáwó. Àyè bẹ́ẹ̀ kọ́ báwa ké ẹgbẹ̀rún tá a yọ gbogbo àwọn kọ̀wá ìlú rẹ̀ wàláyé a sọ fọlọ́n kò ní gbọ́. Àwọn tí wọn mọ kọ̀wá ìlú yọ, Ọlọ́run ní àìmọ́yọ̀ ohun tí wọn mọ fẹ́ gbọ́ ní tí bàbá bá lè sọ̀rọ̀. Ayé ti dìdàkudà ni. Àwọn bàbá àjọ ọmọ náà, àwọn tí ọmọ náà ń bẹnu wọn, wọn ké bí wọn ti rí tábà sì sọ fọlọ́ ní sìnkú.
Gbogbo àwọn kọ́lékọ́lá ní sìn alùpùpù.
Alibarika àwọn ni kọ́lọ́ wọn wá wò má wà lá kọ́ máa wo ti wá yìí.
Àmín bàbá.
Ó fún ọmọ yìí lálùbáríkà. Ọlá Muhammad Rasulullah bí o ti rí nù ni.
Bàbá.
Ẹ olótùkù.
Bàbá balẹ̀ wọ́n ti mú 1,000 naira wá.
Tọ bàbá lẹ̀ ti mú wá.
Àwọn.
Ònkálukú náà ti ìyá ọlọ́mọ ò mú wá o. Àwọn balẹ̀.